Ọ̀rọ̀ tí ó di awuyewuye ńlá láàrin àwọn ará ìlú Òṣogbo àti ìlú Ilé-Ifẹ̀, ó ti di èyí tí Kábíyèsí Àrólé Oòduà Ọ̀ọ̀nìrìṣà Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, ó ti di nǹkan tí kábíyèsí sọ̀rọ̀ lé lórí o, tí kábíyèsí sì ti jẹ́ kó di mímọ̀ pé kò sí ìjà rárá láàrin òun àti Àtáọ̀jà ti ìlú Òṣogbo, èèyàn Kábíyèsí Ọba Jimoh Oyètúnjí Ọlánìpẹ̀kun Láròóyè kejì, àti wípé àwọn bọ̀wọ̀ fún Àtáọ̀jà àti ààfin ìlú Òṣogbo. Ǹjẹ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé lóòótọ́ ní ìjà fẹ́ ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti Àtáọ̀jà ìlú Òṣogbo, àti pé kí ni ó fẹ́ fa ìjà náà? Ó máa ní bí ìròyìn ṣe jáde wípé ọ̀kan lára àwọn olórí, ìyún ìyàwó Ọ̀ọ̀nìrìṣà, Olórí Ashley Afọláṣadé Ògúnwùsì, wọ́n ní olórí ó ṣàbẹ̀wò sí ibi ojúbọ òòṣà Ọ̀ṣun Òṣogbo ní ìlú Òṣogbo, tí wọ́n sì ní níṣe ni Olórí Ashley Afọláṣadé kò kọ́kọ́ ṣàbẹ̀wò sí ààfin Àtáọ̀jà láti ṣe kàbàkẹ́pẹ́ àti láti gba àṣẹ kó tó wọ ojúbọ òòṣà Ọ̀ṣun Òṣogbo. Eléyìí gan ni ló máa di ariwo tí àwọn ọmọ bíbí ìlú Òṣogbo àti àwọn ìjòyè Àtáọ̀jà kan tí wọ́n ń jẹ́ kó di mímọ̀ pé ìwà àfojúdi ní Olórí Ashley Afọláṣadé Ògúnwùsì wù, tí wọ́n sì lọ́rọ̀ yìí ó ti di ìjà láàrin Àtáọ̀jà àti Ọọ̀ni ìlú Ilé-Ifẹ̀. Bákan náà ní àwọn iléeṣẹ́ tí ó ń mójútó ọ̀rọ̀ ọdún Ọ̀ṣun Òṣogbo, ìyún iléeṣẹ́ Heritage Branding and Advertising Limited, ìyún ọ̀gá wọn tó ń jẹ́ Oyíndàmọ́lá Olúkànní, ni ló fi àtẹ̀jáde síta lórúkọ Àtáọ̀jà wípé Àtáọ̀jà ìní aláṣẹ lórí Ọ̀ṣun Òṣogbo, àti pé ẹnikẹ́ni tó bá fẹ́ lọ bẹ̀ ó gbọ́dọ̀ wá gba àṣẹ àti kó wá kí kábíyèsí ní ààfin, èyí tí ó dọ́gbọ́n fi ń sọ̀kò ọ̀rọ̀ sí Olórí Ashley Afọláṣadé. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí awuyewuye tó ń jà ràìnràìn yìí, agbẹnusọ Ọọ̀ni Ilé-Ifẹ̀ Yẹra Moses Ọláfárè, nínú àtẹ̀jáde tó fi síta ètò tẹ iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ó jẹ́ kó di mímọ̀ wípé kò sí wàhálà rárá láàrin Àtáọ̀jà àti Ọọ̀ni. Kódà ó ní Ọọ̀ni bọ̀wọ̀ fún Àtáọ̀jà àti ààfin ẹ̀. Ó ní tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe pé Olórí Ashley Afọláṣadé Ògúnwùsì ó rí kábíyèsí fín tàbí tẹ idà àti àṣẹ kábíyèsí mọ́lẹ̀. Ó ní nítorí ọdún omi tí wọ́n fẹ́ ṣe ní ìlú Ilé-Ifẹ̀ tó ń bọ̀ ìní Olórí Ashley Afọláṣadé tó jẹ́ yèyé omi Oòduà ni ló fi lọ́ọ́ ṣàbẹ̀wò sí Ọ̀ṣun Òṣogbo láti lọ́ọ́ ṣe àwọn ètùtù àti àbẹ̀wò kan, tó sì ní eléyìí ò túmọ̀ sí pé ó rí Àtáọ̀jà fín. Bẹ́ẹ̀ ló ní eléyìí náà kò sóòótọ́ nínú ìròyìn tó ń lọ pé bóyá èdè àìyedè tàbí ìjà kankan ó wà láàrin Àtáọ̀jà ìlú Òṣogbo àti Ọ̀ọ̀nìrìṣà tó jẹ́ àròlé Oòduà.